Ayétòrò.
Àyájọ́ ọdún Ayétòrò tọdún 2025 yìí, èyí tí í ṣe ẹlẹ́ẹ̀karùnlélọ́gbọ̀n irú rẹ̀, ṣe àfihàn àṣà àjogúnbá àwọn ènìyàn ìlú Ayétòrò gẹ́gẹ́ bí àwọn ọmọ bíbí ìlú náà nílé lóko ti kóra jọ fún ọdún yìí. Ayẹyẹ náà ṣokùnfà àwọn aṣòfin àná àti èyí tí ó wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́, Mínísítà fún ètò ìlera àti ìgbáyégbádùn Mohammed Pate, ẹni tí wọ́n ṣojú fún, igbákejì gómìnà ìgbà kan rí nípìnlẹ̀ Ọ̀ṣun Iyiola Omiṣore, ẹni tó wá láti yẹ́ àwọn ènìyàn tirẹ̀ sí, ìyẹn mínísítà lábẹ́lé fún ètò ìlera àti ìgbáyégbádùn Ọ̀mọ̀wé Isiaq Kúnlé Sàlàkọ́, ẹni tí í ṣe ọmọ bíbí ìlú Ayétòrò. Bíbu ọlá fún Aláyé ti ìlú Ayétòrò Ọba Abdulazeez Ìṣọ̀lá Adélakùn Akínọlá kejì látọwọ́ àwọn ẹgbẹẹgbẹ́ àti agbègbè gbogbo wáyé níbẹ̀ pẹ̀lú.
Gbogbo ọmọ Ayétòrò tó ń bẹ lájò.
Heritage, ó yẹ máa bọ̀.
Ṣé orí gbogbo ẹ̀yẹ bá.
Dókítà Sàlàkọ́ jẹ́ kó di mímọ̀ wípé àkóso ìṣèjọba aláṣẹ Bọ́lá Tinubu ti gbé iṣẹ́ àkànṣe àtúnṣe ojú ọ̀nà márosẹ̀ Sokoto sí Àgbádárìgì oní kìlómítà 163, èyí tó gba ìpínlẹ̀ Ògùn kọjá ní iye 550 bílíọ̀nù fún àwọn agbaṣẹ́ṣe.
Ẹ ti ráwọn ọ̀rẹ́ wa látẹ̀gbá, wọ́n dúró tì wá. Ẹ ráwọn ọ̀rẹ́ wa láti Ìjẹ̀bú, wọ́n dúró déédéé, wọ́n wà pẹ̀lú wa, wọ́n ní àwa ló kàn, àwa la dẹ̀ máa ṣe é.
Ọdún eléyìí tí wọ́n ṣe, wọ́n á ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ní agbára Ọlọ́run.
Inú mi ò ṣe ní dùn, ilé ìyá mi ni. Èèyàn ọ̀dọ̀ kì í ṣọmọ àlè nílé ìyá ẹ̀. I'm so happy to be here.
Àwọn àlejò ṣe àpèjúwe ọdún Ayétòrò Yewa tọdún yìí gẹ́gẹ́ bí àrà ọ̀tọ̀, bí wọ́n ti pè fún ìṣọ̀kan àti ìfẹ́ láàrin àwọn ènìyàn ẹkùn ìwọ̀-oòrùn ìpínlẹ̀ Ògùn. Àyájọ́ ọdún Ayétòrò Yewa tún ṣe àfihàn ìfúnnilámì-ẹ̀yẹ nínú àwọn tí Aṣòfin Àgbà Solomon Ọlámilẹ́kan Adéọlá wà fún ìdásí rẹ̀ tó lóòrìn nínú ìdàgbàsókè ìlú Ayétòrò. Kókó ayẹyẹ náà ní ìfilọ́lẹ̀ gbọ̀ngàn ńlá àti ibùdó ìkọ́ni oní bílíọ̀nù 1 náírà.